BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá. Ọdẹ ọdún bí àjúre bí ògo ní fọlọ́run lókè ọ̀run, alihamdulilayi rọ́bì alamin, fún àǹfààní tá a tún rí gbà lénìí tí ń ṣe ọjọ́ ajé, ọjọ́ 11 nínú oṣù kejìlá ọdún 2023. Ẹ̀rí pé fún gbogbo ọjọ́ òní ló yẹ ká máa dúpẹ́, torí ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí ṣùgbọ́n wọn láǹfààní láti bá wa débi tá a dé dúró lónìí. Àfi yọ̀ wọ́n, àfi gborúkọ Ọlọ́run ga nìyẹn. Bí ọdún yìí ti ṣe wá ń lọ bẹ́ẹ̀ tó ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ tó fẹ́ tẹnubọ epo, àní bọ́ ọdún yìí lọ láṣọba mi aláwùrábí. Àníṣe oṣù yìí, ọdún yìí kò ní rẹ̀yìn wa, àwa la máa rẹ̀yìn oṣù yìí, àwa la máa rẹ̀yìn ọdún yìí. Ọdún tuntun tá à ń wò níwájú yìí, gbogbo wa pátápátá lájọ débẹ̀ láyọ̀ àti àlàáfíà, wọn ní fẹ́nikẹ́ni ṣe àwátì. Ẹ má bínú pàdúrà mi ń pọ̀ láàárọ̀ òní, ṣùgbọ́n kò ń pọ̀ jù. Ẹ̀yin ní kẹ́ ṣàmì, kẹ́ gbé ìtọ́ àdúrà mi, kẹ́ fi owó àdúrà sílẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ ṣé o fún àdúró ti yín láti bẹ̀rẹ̀ ọdún yìí títí dé wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ̀yin gan láìsí igi lẹ́yìn ọgbà wa kí la fẹ́ ṣe. Adúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun, ọpẹ́ wa kò lópin. Ẹ wo, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bọ́ sí agbami ètò láàárọ̀ òní, ètò tá a pè ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ tí mò ń bá ti máa ń ṣe lórí ètò yìí níbí láti máa yànnàná gbogbo àwọn ìròyìn nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, láti máa yànnàná wọn fún yín gẹ́lẹ́ tá a bá ti mú wọn jáde báyìí. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé eégún tó bá ti jáde kúrò báyìí ó ti kọjá à ń wò ó, torí náà la ṣe máa fún yín gbogbo àwọn ìròyìn tí wọ́n bá wá sóde láàárọ̀ òní. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ lábala lábala ládì ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn náà ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Abala látòrí pápá BGI TV yẹn náà ní gbẹ̀yìn níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti ìròyìn eré ìdárayá. Abala tó wá ṣe bẹ́ẹ̀ tá a fi máa kásẹ̀ nílẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní, níbẹ̀ láti máa láǹfààní láti gba àlejò wa, alálàyé wa lálejò láti máa bá wa yànnàná àwọn ìròyìn èyí tá a ti mẹ́nubà ṣáájú. Bákan náà, ẹ má gbàgbé o nípa ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí ètò yìí nípa fífi àtẹ̀jíṣẹ́ tiyín ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, èyíkéyìí ìròyìn tí n bá fẹ́ bá wa dá sí. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé o láti subscribe lórí YouTube page wa láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, a kò gbẹ́yìn níbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká máa jọ kọ́mọlùbọ́ lápá abẹ yẹn. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó tà, Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lọ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ kẹgbàbẹ̀ kan sí wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹni tá a bá dédi iṣẹ́ a máa ń ṣe náà ni ṣáájú ohun gbogbo. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ó tó gẹ́ àwọn lẹ́fì, ẹ jẹ́ ká wọnú agbami ètò lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní nípa ti àwọn ìròyìn tá a ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ́yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé, bá ṣe máa ń ṣe rèé, abala ìròyìn eré ìdárayá la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé orílẹ̀-èdè Nàìjíríà láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Kí ló wá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ yìí, àti pé báwo ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé sí lópin ọ̀sẹ̀? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kojú ara wọn níbi ìdíje orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Lákọ̀ọ́kọ́, ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí nílé wọn nígbà tí wọ́n na Abia Warriors pẹ̀lú àmì ayò 2-1 ní ìlú Aba lánàá. Ìrànlọ́wọ́ góòlù Happy Eze àti Chidiebere Nnachi ni wọ́n fi ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bákan náà ní ìlú Ìkẹ́nnẹ́, Remo Stars wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n padà sí òkè téńté o nígbà tí wọ́n farabalẹ̀ fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Kwara United pẹ̀lú àmì ayò 2-0. Lọ́pọ̀lọpọ̀ agbábọ́ọ̀lù wọn Adams Ọlámilékan òun ló ṣe bẹ́ẹ̀ ló kọ́kọ́ mi àwọn ní abala àkọ́kọ́, kí ẹni tó wá jẹ́ agbábọ́ọ̀lù wọn kejì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samad Kadri, òun ló gbá ìkejì wọlé tí wọ́n fi jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Èyí tó tún wá tẹ̀lé náà ni tó ṣẹlẹ̀ lórí pápá Ahmadu Bello Stadium ní ìlú Kaduna, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ́n ti ní àṣeyọrí àkọ́kọ́ wọn nígbà tí wọn kò gbábọ̀ ní ilé wọn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Niger Tornadoes. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n nà wọ́n o pẹ̀lú àmì ayò 3-2 nìyẹn yọrí sí. Bákan náà, ẹ wò ó, eléyìí ló tún ní ṣe pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Akwa United àti ikọ̀ agbábọ́ọ̀lù Lobi Stars. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jáwé olúborí o. Ikọ̀ agbábọ́ọ̀lù Akwa United ni wọ́n nu Lobi Stars pẹ̀lú àmì ẹyọ 1-0. Ẹ wò ó, gbogbo ẹ̀ báwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe wáyé lánàá, òun ni wọ́n ti bá mi fi hàn yín lójú amóhùnmáwòrán yẹn. Doma United wọ́n jáwé olúborí, wọ́n na Pillars pẹ̀lú àmì ayò 1-0. Bende Insurance wọ́n jáwé olúborí, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine pẹ̀lú àmì ayò 1-0. Bayelsa United wọ́n na Rangers pẹ̀lú àmì ayò 2-0. Enyimba wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Abia Warriors pẹ̀lú àmì ayò 2-1. 3SC wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Katsina United. Akwa United wọ́n na Lobi Stars pẹ̀lú àmì ayò 1-0. Remo Stars wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Tornadoes wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gbélé fọrùn rọ́ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United ó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2. Bákan náà, Gombe United wọ́n fakọyọ ní ilé wọn nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Heartland ní àná òde yìí. Báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé ní àná nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀yá, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan ó mà ti sọ̀rọ̀ Christian Chukwu, ẹni tó ti fi ìgbà kan rí ǹjẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti akọni nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Christian Chukwu ló ti sọ di mímọ̀ wípé ẹ wò, orílẹ̀‐èdè Nàìjíríà àti ní ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe bẹ́ẹ̀ tó múnádóko dáadáa, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló ní ṣe pẹ̀lú àwọn bí àwọn agbábọ́ọ̀lù wa lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ara jìn tó nípa bí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù lórí pápá. Ó tún sọ̀rọ̀ síwájú, ó mẹ́nuba ọ̀rọ̀ kan wípé àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kùkú wọn ṣe bẹ́ẹ̀ wọn ní àǹfààní ńlá láti máa dàgbà sókè dáadáa. Kí ló wá ṣokùnfà ọ̀rọ̀ yìí? Ó ní ẹ wò, tẹ́ bá wo ṣe pẹ̀sẹ́rò dáadáa, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa rí pé àtìlẹ̀ òkèèrè ló ti máa ń wá, kò láǹfààní láti dúró sórílẹ̀-èdè Nàìjíríà kó wọn á máa ṣe àwárí àwọn ẹ̀bùn tí Ọlọ́run jogún fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí.
Eléyìí wà lára àwọn nǹkan tó ń ṣe ìpalára fún àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kùkú tí wọ́n fi rí ọwọ́ mú dáadáa bíi ti àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè. Ó ní àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kùkú wọn láǹfààní tí àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè ní. Ohun tí a ká ṣe ni pé kí akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro kó wá jókòó tí wọ́n, kó máa kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ òkèèrè. Ó wá fi àpẹẹrẹ lílẹ̀ wípé tá bá ní máàṣì lọ́jọ́ Friday, Jose Peseiro á dé Wednesday, á ṣe training Thursday, wọ́n á gbá máàṣì Friday, á sì bá tiẹ̀ lọ lọ́jọ́ Àbámẹ́ta. Ó ní kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ wò ó, Christian Chukwu ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ohun tó ń tẹnumọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ìfi ẹsẹ̀ múlẹ̀ gangan lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé orílẹ̀-èdè Nàìjíríà sí òun àní ikọ̀ agbábọ́ọ̀lù lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Christian Chukwu. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń dá bí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ òkèrè. Báwo ni wọ́n ṣe ṣe sí lópin ọ̀sẹ̀ yìí àti báwo ni wọ́n ṣe rí ọwọ́ mú jù lórí pápá? Ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Adémọ́lá Lookman. Ó ṣe bẹ́ẹ̀ o, ó fakọyọ gba góòlù méjì wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-2. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ní ìlú orílẹ̀-èdè Italy. Bákan náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló ṣe bẹ́ẹ̀ ló lágbára nígbà tí Adémọ́lá Lookman fi ní àmì ayò tó gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀. Wilfred Ndidi, Leicester City. Kí ló ṣẹlẹ̀ sí Leicester City? Wilfred Ndidi rí pé òun ró ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ó rí pé òun ró wọn lágbára láti ṣe bẹ́ẹ̀ láti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-0 ni ó fi jáwé olúborí o, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n ń pè ní Plymouth, láti rí pé àwọn ṣe kíni, àwọn dúró sí òkè téńté níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní ti abala kejì, ìyẹn Championship League. Ẹ mọ̀ pé òun ló máa fi pèrègèdè sínú ìdíje English Premier League. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Wilfred Ndidi. Ẹ wò ó, Osimhen ó ṣe bẹ́ẹ̀, ó láǹfààní láti kópa níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, ṣùgbọ́n wọ́n fi ìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Níbẹ̀ ni Victor Osimhen kò ti láǹfààní láti rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Eléyìí ló wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kódà lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, àwọn èèyàn kan tó jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọ́n bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Osimhen látàrí pé kíni wọ́n ní ó fi ìwà ara kan ó fi hàn sí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Ọ̀rọ̀ yẹn ni wọ́n ń jẹ lẹ́nu báyìí lórílẹ̀‐èdè Italy lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe rí. Ẹ wò lẹ́ni ni o kò ní dọ̀la, àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ mọ̀ pé bàbá dógún ọdún ó ń bọ̀ wá kọ́la. Èní tí ń ṣe ọjọ́ 11 ní àmì ẹ̀yẹ yẹn yóò máa wáyé, wọn yóò máa gbé fún àwọn tó tọ́ sí ní ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè Morocco. Ìyẹn sì máa wáyé o. Ẹ má gbàgbé Victor Osimhen, Mohamed Salah àti Hakimi ni wọ́n jọ máa figagbága láti mọ ẹni tó máa gba àmì ẹ̀yẹ náà. Lágbo ti àwọn obìnrin, Asisat Oshoala àti àwọn akẹgbẹ́ rẹ̀ lágbo ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ fi ìgagbága. Ẹ̀dẹ̀ má gbàgbé o ní pé tí Asisat Oshoala tó bá ti wá gbà á lẹ́nìí, ó wá fi ìtàn kan balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù obìnrin tó gba àmì ẹ̀yẹ yẹn fún ìgbà méje ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́fà ló nílẹ̀ báyìí o, ṣùgbọ́n tó bá gbà á ó di méje. Ẹ̀rí pé ìtàn ńlá ni. Ẹ jẹ́ ká máa wò ó lóríṣiríṣi. Deborah Abiodun, òun náà ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ ní èní. Bákan náà ó ṣe Peseiro, Randy Waldrum, òun ni akọ́nimọ̀ọ́gbá fún àwọn obìnrin, òun náà wà lára àwọn tí ó ṣeéṣe kí wọ́n gbà àmì ẹ̀yẹ. Orílẹ̀-èdè Nàìjíríà náà lápapọ̀ lágbo ti àwọn agbábọ́ọ̀lù obìnrin, ó ṣeéṣe ká gba àmì ẹ̀yẹ wálé. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa yọrí sí lọ́la lọ́la, a máa fi tó yín létí bó bá ṣe lọ lálẹ́ òní. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú lọ sórílẹ̀-èdè Italy. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Italy? Ẹ wò ó, Romelu Lukaku ó ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó gbàdà bá ẹ̀tẹ́ bọ̀ ni o nígbà tí wọ́n ṣe kíni, nígbà tí wọ́n fún ní káàdì pupa ń gbé kúrò lórí pápá wọn ní látàrí pé ó ṣe ìwà kan fún agbábọ́ọ̀lù Fiorentina, ó fún lọ́rùn lọ́nà àìtọ́, òun ni ó ṣe fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi fún ní káàdì pupa kúrò lórí pápá. Ẹ jẹ́ ká wò ó bóyá ó máa pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ ju ẹyọ kan tá a mọ̀ tó bá gba ẹni tó bá gba red card tó máa ń pàdánù lọ. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ yẹn ṣe máa máa lọ. Iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ láàárọ̀ òní. Pochettino ó ti sọ̀rọ̀, ó ní òun nílò àwọn agbábọ́ọ̀lù tó lè ṣáná nọ́mánọ́mà lọ́wọ́ iwájú. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, òun ló sọ̀rọ̀ yìí o. Ó ní òun nílò àwọn agbábọ́ọ̀lù tí wọ́n lè máa gbá bọ́ọ̀lù wọlé dáadáa.
Dáadáa. Ó sọ eléyìí látàrí ìyà tí wọ́n pàdé lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Everton tí odò ìfàsẹ́yìn relegation tó ń gbé lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n mórí bọ́ nínú odò ìfàsẹ́yìn yìí náà tí wàá fi kóyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Pochettino tí wàá sọ̀rọ̀, ó ní, "Ẹ wò ó, a lè máa bá báyìí lọ, ẹ jẹ́ kí n làwọn kí n sọ̀rọ̀ sókè, mo nílò agbábọ́ọ̀lù ọwọ́ iwájú." Gẹ́gẹ́ bí Pochettino ti ṣe fi ọ̀rọ̀ náà léde náà nìyẹn. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, oríire wọlé tọ̀ wọ́n wá o, látàrí bí ìròyìn ayọ̀ ṣe dé sí etí ìgbọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Casemiro ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń padà sórí pápá ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United náà, àwọn náà bá ìyà pàdé lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ṣe kíni, tí wọ́n bá pàdé lópin ọ̀sẹ̀ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká wò ó bóyá Casemiro yìí á ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nígbà tí wọ́n bá ṣe kíni, tó bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich láti orílẹ̀-èdè Germany. Ó yá, ẹ jẹ́ ká fún yín láwọn ìfẹsẹ̀wọnsẹ̀, èsì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, bí wọ́n ṣe wáyé sí lópin ọ̀sẹ̀ àti àwọn èèyàn tó wà lókè téńté gẹ́gẹ́ bí a ti ṣe rí kà láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè France? Ẹ má gbàgbé pé lánàá ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé, Nice ó jáwé olúborí pẹ̀lú àmì ayò 1 sí 2-1. Wọ́n lọ Reims pẹ̀lú àmì ayò 2-1. Clermont wọ́n gbọ́ 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Lille. Cologne àti Mainz, ìyẹn ìdíje German Bundesliga ni mo ti mẹ́nubà yẹn o, wọ́n gbá 0-0. Stuttgart àti Bayer Leverkusen, ẹ̀mọ́ tí ọmọ orílẹ̀ Nàìjíríà Victor Boniface ó wà níbẹ̀, òun náà bá wọn ṣe bẹ́ẹ̀, wọ́n jọ ṣàṣeyọrí nígbà tí wọ́n gba àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Bákan náà, Bayer Leverkusen yìí, àwọn ló ń léwájú lórí tábìlì ìdíje German Bundesliga. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy. Roma àti Fiorentina, wọ́n ní wọ́n gbá lánàá. Salernitana, àwọn náà gbá, wọ́n gbélé fọrùn rọ́ nígbà tí Bologna ó nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Monza wọ́n gbá àmì ayò 1-0 tí wọ́n fi àgbà hàn Girona. Frosinone wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá àmì ayò 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Torino. Ta ló ń léwájú báyìí? Ikọ̀ agbábọ́ọ̀lù Inter ló ń léwájú, Juventus ń tẹ̀lé wọn lẹ́yìn, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma náà ó wà ní ipò kẹta lórí tábìlì yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ìdíje Spanish La Liga. Àná, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n gbélé fọ̀rùn rọ́ o sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Girona, nígbà táwọn náà nà wọ́n. Girona yìí mò ń sọ, wọ́n nà wọ́n mọ́lé wọn pẹ̀lú àmì ayò 4-2 ní àná yẹn. Ẹ má gbàgbé, Girona yìí, àwọn lọ́wọ́ ń léwájú báyìí lórí tábìlì ìdíje Spanish La Liga, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ń tọ̀ wọ́n lẹ́yìn. Atletico Madrid wà ní ipò kẹta, Barcelona ipò kẹrin ni wọ́n wà o. Lórílẹ̀‐èdè Spain náà ṣe mo wà, Cadiz wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú Osasuna. Atletico Madrid wọ́n gbá àmì ayò 2 pẹ̀lú sí 1 pẹ̀lú Almeria. Ẹ jẹ́ ká wá lọ sí inú ìdíje English Premier League. Báwo ló ṣe wáyé lánàá? Tottenham wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, nígbà tí Luton wọ́n gbélé fọrùn rán, nígbà tí Manchester City ó nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni Haaland ti fi ara pa àti mọ̀ ìgbà tó máa dé báyìí. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ yẹn máa já sí. Fulham wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù West Ham, wọ́n nà wọ́n pátápátá ni o pẹ̀lú àmì ayò 5-0. Everton wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 2-0. Ta ló wá ń léwájú báyìí ní orílẹ̀-èdè England nínú ìdíje EPL? Liverpool ni wọ́n léwájú pẹ̀lú àmì 37 points. Arsenal ń tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú àmì 36 points. Aston Villa pẹ̀lú àmì 35. Manchester City 33 points ni wọ́n wà. Tottenham wọ́n wà ní ipò karùn-ún pẹ̀lú 30 points. Ẹ̀ ń bí mílẹ̀rẹ̀ ń pé ní Manchester United àti Chelsea wà. Chelsea ipò 12 ni wọ́n wà pẹ̀lú 19 points. Manchester United wọ́n wà ní ipò kẹfà pẹ̀lú 27 points. Ẹ wo, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ má gbàgbé láti ṣeré ìdárayá o, torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ wo, ẹ nígbà pẹ́nátì wọ́ tírín o. Ọdún ni mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ ó dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sport ló ń pè mí. Èyí tẹ́ni bábà bẹ̀rẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ má gbàgbé o wípé ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ kú lé làǹkárá lé o, ẹ kú ọ̀nà là ń kéru ọ̀nà. Ẹ wo ẹja kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ó mọ́ wá síre láṣẹ Èdùmàrè. Báwo lòpin ọ̀sẹ̀ yín ṣe jẹ̀gbádùn rẹ̀ dáadáa? Ó dá mi lójú wípé ẹ jẹ̀gbádùn òpin ọ̀sẹ̀ yín nítorí pé èmi gan jẹ̀gbádùn òpin ọ̀sẹ̀ mi. Ẹ rí pójú mi rárá ṣe rẹ́súrẹ́sú, bójú tiyín náà ṣe ń dán lápá òun yẹn. Ẹ̀yin tí ẹ wà lókè òkun, báwo la fẹ́fẹ́ ẹbẹ̀? Ṣé kò tutù jù? Ẹ kò ní nira fún yín. Bó bá tẹ̀ tutù jù bẹ́ẹ̀ lọ, kò ní nira fún yín. Ẹ̀yin tí ẹ wà lápá ibi tí ó jẹ́ wípé òòrùn máa ń ṣe, kò ní gbóná jù mọ́ yín lára. Àwa tá a ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà, gbogbo ẹ̀ á máa tùbà, á máa túṣẹ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Èyí la fi ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀, eléyìí tí a tún ti gbé dé ní àárọ̀ òní yìí. Èmi ò tí ì pa orúkọ mi dà. Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n yẹn náà rèé, ọmọ ará aké ní mímọ̀ tó méjì ọmọ ẹrú ní ti ní ẹ̀kọ́ kì í sí nìyàn. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kàn lórúkọ bàbá mi, Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ará aké ni mímọ̀ tó méjì ọmọ ẹrú ní ti ní ẹ̀kọ́ kì í sí. Ẹ yẹ kẹ́ ẹ ti mọ̀ pé lábala lábala òun náà ni ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ òun náà lẹ ti gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá tí Fẹ́lẹ́ ti mú wa lọ sórí pápá. Nígbà tí a ti kúrò lórí pápá, ẹ mọ̀ pé bí èèyàn bá ti ṣeré lórí pápá tó ti sáré sọ́tún sósìn, ó gbọ́dọ̀ ní nǹkan tí yóò máa máa tù ú lára. Nígbà tí èèyàn bá ti làágùn, nǹkan tí ara èèyàn máa máa fi wá wálẹ̀ lèèyàn á máa máa fún yín. Ìgbà náà ni ẹjẹ́ wa máa máa fún yín náwọn òròyìn eléyìí tó jáde lójúmọ́ alẹ́ wa títà àárọ̀ òní yìí. Ẹ̀ má jáde ìnà pẹnu, ká má fọ ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi péjọ. Ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ wípé bí Olúṣọlá Olómi Ọgbọ́n bá ti dé, mo ti dé fìlà ròyìn náà nìyẹn, tí mo sì wọ bùbá ròyìn kí n máa jábọ̀ rẹ̀ fún yín, kí kẹ́yìn ṣáà máa gbọ́, kí èmi sì máa ṣe kíni, kí n máa kà sí ti gbọ́ yín. Ní báyìí, ẹ jẹ́ n kọ́kọ́ mú àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn láàárọ̀ òní yìí kí n kọ́kọ́ mú wá fún yín o. Ẹ wo, wọ́n ti nàka àlébù sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ nínú ìwé ìròyìn Punch, òun ló gbé jáde ní àárọ̀ òní yìí. Arákùnrin kan màrí o tó pariwo síta wípé àwọn ọlọ́pàá wọ́n jí mi gbé, wọ́n tún gbowó ìdásílẹ̀ lọ́wọ́ wọn. Èèmọ̀ màrè o, àlè ró lórí olóńgbò látẹ̀ àti rí eléyìí tó ṣe kí ni o, tó fẹjú kẹ̀kẹ́ tó dẹ̀ rán yín kẹ̀kẹ́ sórí àtẹ. Arákùnrin ó ti nàka lébù sí iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn ọlọ́pàá lọ́jọ́ òun gbé o, wọ́n tún gba mílíọ̀nù 1 náírà owó ìtúsílẹ̀, wọ́n gbà á lọ́wọ́ òun kan tó dá òun àti mọ̀lẹ́bí òun kan tó dá òun sílẹ̀. Nínú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, ẹ wá wa arákùnrin eléyìí náà o, ọmọdé belenja náà ni, kò dàgbà púpọ̀ o. Wọn náà ọmọ 20 ọdún tó ti fìgbà kan jẹ́ ẹlẹ́wọ̀n rí, ó ti lọ sẹ́wọ̀n, ó ti lọ kádé. Ẹ mọ̀ wípé béèyàn bábá léèyàn kúrò nínú ilé èèyàn tó tún jẹ́ ilé ẹ̀ ní àṣà àwábì kan tí ó fi padà ṣá. Òun lámà ní ó ṣe kò tọ́ o pẹ̀lú ọmọ ọdún 6, ó fi tipátipá bá ọmọ ọdún 6 nájọṣepọ̀. Ọmọ ọdún 6 yìí ó sì dákẹ́ tọ́. Nínú ìwé ìròyìn Punch òun náà ni ìyẹn ti jáde ní àárọ̀ níyìí. Ẹ wo ibi èèyàn bá máa bálà nílé ayé ẹ̀, Ọlọ́run náà ló mọ̀. Àmọ́ gbogbo wa la máa ń gbàdúrà wípé ká má rí ìjàmbá búburú. Àwọn tó bá sì ti wà nínú ìjàmbá búburú, kí Elédùmarè kó bá wa gbé wọn dìde ni o. Ẹ wá o, ẹ tún wá gbọ́ látàrí ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday Eléyìí tó lọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún ní ìpínlẹ̀ Kaduna, níbi tí àdó olóró àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti dún gbàmù, tó sì ṣe ìpalára fún àwọn aráàlú tó dín bírí. Òun náà mà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, sẹ́nitọ̀, wọ́n mà ti ya owó tùlùtùlù tó owó mílíọ̀nù tùlùtùlù, wọ́n ti yà kalẹ̀ sílẹ̀ o wípé kí wọ́n fi ṣe ìtọ́jú wọn, kó sì pín fún àwọn tí wọ́n lu tí wọ́n wà nínú ìjàmbá náà, tí Ọlọ́run sì ní kí wọ́n wà láyé. Ẹ wo nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Èkó. Ẹ wá gbọ́ o, ẹ mọ̀ wípé bàbá máa rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Èkó, àwọn ẹ̀ṣọ́ aláàbò kan wà tí wọ́n máa ń dáyà já púpọ̀ lọ́pọ̀ àwọn èèyàn. Kódà àìmọye orúkọ àwọn èèyàn táwọn èèyàn tí wọ́n ti sọ ìyún àwọn LASTMA ni wọ́n ti gbé. Ìjọba ìpínlẹ̀ Èkó ó ti gbéná kárí pẹ̀lú àwọn LASTMA o, bó ṣe gbaṣọ lọ́rùn àwọn márùn-ún nínú wọn eléyìí tó náwó nínú ìwà ìbàjẹ́. Nínú ìwé ìròyìn Platform Times ìyẹn náà, ẹ wo, ó máa ń dàbẹ́ ni pé nǹkan mà ti ń fẹ́ máa ṣẹnu rébọ̀ o, nítorí wọ́n sọ wípé ilé-iṣẹ́ Dangote eléyìí tí ń ṣe sìmẹ́ǹtì ó tún ti gba àwọn èèyàn tó tó 81, àwọn tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́, tí wọ́n ti kọ́ṣẹ́ mọṣẹ́ nínú ìpele kan, tí wọ́n tún ṣe kíni, tí wọ́n tún fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ibẹ̀ tó ti pẹ́ńbẹ̀ ní àmì ẹ̀yẹ ìdánilọ́lá. Nínú ìwé ìròyìn Platform Times òǹlẹ́lẹ̀ ló ti gbé jáde ní àárọ̀ níyì. Ẹ wo eníwó nígbó àjànàkú lọ, kò sétí lórí mọ́, orí dàpọ̀lá igi. Ẹ̀yin ọmọlẹ́kú òtún òjíire, ẹ̀yin ọmọlẹ́ Yorùbá, gbogbo wa la mọ̀ gbajúgbajà àforin ewì fúnni nípa tiẹ̀, àforin ewì bá ìjọba wí, àforin ewì tún ìlú ṣe, gbogbo wa la mọ̀ bàbá olóyè Ọ̀làǹdẹ̀wájú Adépọ̀jù. Bàbá mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáde láyé o lánàá òde òní yìí. Òun ni Ọ̀làǹdẹ̀wájú Adépọ̀jù ló jáde láyé o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìwé ìròyìn Leadership, ẹ̀tún wá gbọ́ tuntun o. Ẹ mọ̀ wípé bàbá gbéyàn sórí àga aṣọ̀pàkọ́ afẹ́ bí ọba aṣe bó ṣe wù ú. Ẹ̀tún wá gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní àlè ṣe bó ṣe wù wá mọ́ o. Orílẹ̀‐èdè Nàìjíríà níṣe ni ó ń jó àjórẹ̀yìn ní gbogbo ìgbà. Kí ló fà á? Kí ni wọ́n sọ ń bẹ̀? Nínú ìwé ìròyìn Leadership ó náà ni a ti gbọ́ láàárọ̀ òní yìí. Àwọn òròyìn rèé lọ́lọ́kan òjọ̀kan èjèèjì tí a máa bẹ̀rẹ̀ sí ní máa ti ẹnu bọ̀ ní kọ́mọ́nkébé. Ẹ wò ó, ẹ má jáde ìnà pẹ̀nù, ká má fọ ọ̀pá pọ̀lọpọ̀lọ, ká má fi péjò. Ẹ jẹ́ kí n wọnú ìròyìn nítorí ohun tó rọni lọ́rùn òun náà ni nígbà téèyàn bá ti àwọn eléèbá máa pè kan ní hobby àti career. Ńgbà hobby bá ti di career, ó rọrùn náà nìyẹn. Ẹ̀já bẹ̀rẹ̀ sí ní máa kàlò yìí fún yín lọ́lọ́kan òjọ̀kan, ká máa mú un ní ṣàkùnṣàkùn báyìí, ká ṣe kí ni, ká tójú bọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní, ọ̀gbẹ́ni kan màrí o tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Soyemi, òun ló sọ wípé àwọn èèyàn kan tí wọ́n pera wọn ní ọlọ́pàá láti Zone 2 tó wà ní Oníkan ní ìlú ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n máa sọ pé wọ́n wọ ilé òun tó sì gbé òun pẹ̀lú àwọn mọ̀lẹ́bí òun. Kódà nínú ọkọ̀ wọn ni wọ́n fi gbé òun, wọn ò gbowó ọkọ̀ lọ́wọ́ wọn, wọ́n gbé òun lọ ní o. Ṣóyẹ̀mí ló wọ́n ń ṣàlàyé wípé àwọn eléyìí òun náà ni ó ṣẹlẹ̀ ní kété nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí òun ní agbègbè òun, níbi tí àwọn adigunjalè tí wọ́n ti wá rọ́wọ́ tó òun, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn kan. Ọwọ́ níṣẹ́ eré wá rí àwọn ọlọ́pàá tí wọ́n gbé àwọn lọ yìí, wọ́n ò fi òun àti ìyàwó òun pẹ̀lú àwọn ọmọ òun ò fi òun sílẹ̀ o títí di ìgbà tí wọ́n fi gba ìyẹn fóònù lọ́wọ́ òun, tí wọ́n fi transfer mílíọ̀nù 1 náírà ó lé ní ẹgbẹ̀rún 25, 1,025,000 naira, òun ni wọ́n sọ pé wọ́n gbà lọ́wọ́ òun. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday, ìyún ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2023 tá a wà yìí o. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní agbègbè Òṣìẹ̀lẹ̀ nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ṣe nàka lébù sí àwọn ọlọ́pàá náà, onígbà tí àwọn ọlọ́pàá ọ̀hún dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé Sóyẹmí o, Ìwọ tá à ń wòye òun náwó nínú ìwà láabi o. Kódà ètùtù ọ̀la òun náà ló ṣe tó fi náwó lọ́wọ́, òun tún náwó nínú ẹgbẹ́ òkùnkùn. Ó ní kí wọ́n tó fi òun sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè pé o gbọ́dọ̀ san mílíọ̀nù 10 lọ́wọ́, kàkà bẹ́ẹ̀ tó ò bá san mílíọ̀nù 10, àwọn ò fojú rẹ̀ wọ́n ò fi rí màbo. Kódà Ṣóyẹmí ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé wọ́n gba inú àpò ètò ìṣúná eléyìí tóun ní tó wọ́n pè ní Opay àkáǹtì ni wọ́n ti gbé owó yìí jáde o, tí wọ́n sì gbà á lọ́wọ́ òun. Ó wá sọ nínú ọ̀rọ̀ oníṣẹ́ bíi owó tí ń bẹ nínú àpò ìṣúná òun yìí, òun lòun yá láàrin ọjọ́ yẹn gangan gan lòun sì ya owó yẹn. Ó wá ní òun àti ìyàwó òun wọ́n fi mú àwọn dánni gidigidi gan o, wọ́n fi mú àwọn dánni. Ó ní yàtọ̀ sí owó eléyìí tí wọ́n gbà ní ọwọ́ àwọn tí wọ́n transfer yìí, oníṣẹ́ rí gbogbo àwọn nǹkan tí wọ́n kó, wọ́n kó gbogbo wọn amáyédẹrùn, gbogbo àwọn góòlù tí ìyàwó òun lò, kódà wọ́n gba gbogbo fóònù ìléwọ́ wọn àti gbogbo àwọn nǹkan tí wọ́n kó, ó tó mílíọ̀nù 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ti wá pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dákun, ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé o. Èmi kọ́ mo ń kọ́ lónìí o, ṣó jẹ mí ló ń kọ́ lónìí bẹ́ẹ̀ pé ọ̀gá ọlọ́pàá, àwọn ọlọ́pàá yín, àwọn gan ti fẹ́ẹ̀ di adigunjalè o, wọ́n ti fẹ́ẹ̀ di agbésùmọ̀mí. Eléyìí tó ń ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta, ẹ tètè gbani ẹ làjà. Òun náà ni ó ń ké gbàjarè láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, ẹ mọ̀ wípé bí èèyàn bá ti jẹ́ ewúrẹ́ bọ́ bá nà án tí wọ́n lé kúrò níbì kan, ewúrẹ́ á tún padà síbi tí wọ́n ti lé kúrò náà nìyẹn. Bẹ́ẹ̀ nìkan bá ti ṣe ẹlẹ́wọ̀n rí tó kúrò níbẹ̀ tó tún padà ń lọ dáràn, ó fẹ́ padà sílé bàbá rẹ̀ náà nìyẹn. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, òun ni ilé ẹjọ́ májísírèètì kan ilé tó wà ní Yàbá nípínlẹ̀ Èkó, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó ọmọkùnrin kan ilé tí wọ́n porúkọ rẹ̀ ní Azeez Tajudeen tó jẹ́ ẹni 20 ọdún látàrí fífi ipá ṣèbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 6 títí di ìgbà tí ẹ̀mí fi bọ́ lára ọmọkùnrin yìí, lára ọmọbìnrin yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ eléyìí tó wáyé láti ilé ẹjọ́ òun náà, wọ́n ní Tajudeen òun náà ni ó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí rẹ̀ ló fi ọgbọ́n gbọ́n fi bisikí ló fi tan ọmọ òun lọ sí ilé àkọ́kù kan tí wọ́n ti kọ́ tán, níbi tí ó ti gbaṣọ lọ́nu ọmọ yìí tí ó sì bẹ̀rẹ̀ sí ní fi ipá bá a lò pọ̀ lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ọmọ òun tó fi dákẹ́ mọ́ ọ lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti wá láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ní ilé ẹjọ́ òun náà, Chukwuebi Òkè, òun náà ni ó ń sọ wípé ọmọbìnrin yìí òun náà ni kò mọ ohun tí ó máa ṣe títí di ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Nígbà tí ẹ̀mí bọ́ lára rẹ̀ yìí, òun ni Azeez Tajudeen ló bá na pápá bora tó sì fi ọmọ kékeré yìí sílẹ̀ ní ìhòòhò níbẹ̀ pẹ̀lú bí ó ṣe sí ẹ̀mí lára ọmọbìnrin yìí. Ẹ sì mọ̀ pé lálá tó rókè ní ilẹ̀ náà ló ń lọ, àjẹ́ ń lé ẹ ní Nàìjíríà, òun ò gba Amẹ́ríkà lọ, ibo lọ́wọ́ àjẹ́ òde ọlọ́pàá bá rọ́wọ́ tó ni wọ́n fi mú lọ sílé ẹjọ́ báyìí o. Ẹ wo látara abẹ lórí ọ̀rọ̀ ààbò, ẹ jẹ́ wọnú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Àwọn tí orí kó yọ díẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní abúlé Túndúnbírí eléyìí tó wà ní ìpínlẹ̀ Kaduna ní àwọn ilégbèmọ̀ asòfin àgbà má ti ní kí wọ́n pín owó tó tó 109 mílíọ̀nù náírà, 109 million naira. Òun náà ni wọ́n ní wọ́n yóò pín fún wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì nígbà tí àsìkò náà tí ó bá tó. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti gbé kalẹ̀ ní àárọ̀ òní yìí, òun ni wọ́n sọ wípé ẹni tó jẹ́ aṣojú fún àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó lọ ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ti ṣẹlẹ̀, òun náà ló kéde wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti kéde wípé wọ́n yóò fún ẹnì kọ̀ọ̀kan wọn ní mílíọ̀nù náírà ẹyọ kọ̀ọ̀kan ní láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tí wọ́n bá fà á lé ìjọba ìpínlẹ̀ ọ̀hún, wọn yóò bẹ̀rẹ̀ sí ní fún wọn ní mílíọ̀nù náírà ẹyọ kọ̀ọ̀kan. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Ní ìpínlẹ̀ Kaduna ni o táàdó olóró ti ṣẹlẹ̀ lọ́ní, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa fún wọn ní ₦1 million. Kójà ọmọdé á fún 1 million, kójà àgbà á fún ₦1 million. Ẹ̀jẹ̀ wa máa gbọ́ ọ. Ẹ mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti kéde wípé àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìwà burúkú yìí, tí wọ́n ṣèṣì ju àdó olóró yìí, wọ́n gbọ́dọ̀ wá wọn kàn kí wọ́n sì gbé wọn jáde báyìí, kí wọ́n fi ojú wọn mọ̀. Àjọ tó wá rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àjọ NEMA, ní báyìí o, wọ́n ti fi òǹkà bí nǹkan yẹn gangan ń bó ṣe lọ, wọ́n ti fi hàn dáadáa báyìí. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ Ọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, wọ́n tó àwọn èèyàn 85, 50, 85, 85 ni wọ́n. Àwọn èèyàn tí wọ́n sì wọ́n farapa yánnayànna tí wọ́n gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni wọ́n tó 86, 66 ni wọ́n ní wọ́n wà ní ilé ìwòsàn tí wọ́n gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Barau Jibrin, òun náà ló léwájú àwọn ẹ̀kọ́ náà lọ ní àná òde òní yìí. Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa pín owó náà gẹ́gẹ́ bí ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio bóyá ti bọ́wọ́ lù wípé wọn yóò gbé owó ọ̀hún náà fún gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn Gómìnà Uba Sani, láti lè ṣe agbátẹrù gbogbo ẹ̀. Ẹwọ eléyìí jẹ́ ohun tó ń ṣẹlẹ̀ lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nǹkan kan báyìí ṣẹlẹ̀ lápá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti kéde pé kó máa fún wọn ní 1 1 million ẹyẹ kankan. 109 million òun náà ni wọ́n gbé jáde báyìí. Àwọn èèyàn 66 àwọn èèyàn òun náà ni wọ́n sì farapa yànnàyànnà ń bẹ̀. Tọ́ orílẹ̀‐èdè Nàìjíríà òun náà la wà báyìí. Ọlọ́run bá wa ṣe gbogbo ẹ̀. Àwọn náà àṣà ní gbàdúrà kí wọ́n ju àdó olóró sí ọ̀dọ̀ wa kó ba lè máa fún wa ní 1 million naira. Àmọ́ ẹ jẹ́ ń kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu náà. Òun náà ni ẹ jẹ́ kí n mú láàárọ̀ òní kó tó di pé mo tún tẹ̀síwájú sápá bòmí. Ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Èkó. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Ẹ mọ̀ wípé àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti wọ̀ wọ́n láṣọ àbùkù. Kódà ẹlòmíì ti sọ wípé èèyàn bí ni wọ́n, alọ́nilọ́wọ́gbà ni wọ́n, wọ́n kọ̀ wọ aṣọ ìjọba ní ọgbọ̀ngbọ́n báyìí, òun náà lọ́ fi ń gbowó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀. Kódà àwọn tí wọ́n ń wa móòlù ẹ̀ bíi kọ́ máa gba 20,000, 30,000, 40,000 tí ò sì ní débì kankan. Wọ́n á kàn máa pín nǹkan. Bọ́ bá ti rí i pé èèyàn kan ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ lóní belenja, wọ́n á wá gbé iṣan lé onítọ̀hún kó bá lè gba owó lórí rẹ̀. Ẹ wò ó, ní báyìí ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé lá ìgbé àfẹ́wé oko àwọn ọbẹ̀ kò jọmọ́ láíláí, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Òun náà ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ báyìí. Òun ló fi mú wọn tí wọ́n fi gbaṣọ lọ́rùn márùn-ún nínú wọn. Ẹ má ṣì mí gbọ́, wọn lọ lé ń wòwò, àmọ́ wọ́n gbaṣọ ìjọba lọ́rùn wọn pé ìtẹ́ ṣe nínú ẹ LASTMA yìí ó tó gẹ̀ ọ́, ẹ lọ́ máa LASTMA inú ilé yín o. Báwọn ọmọ yín bá fẹ́ wọlé, ẹ páàsì wọn. Bí ìyàwó yín bá ń bọ̀, ẹ stọ́ọ̀pù rẹ̀. Èyí tó bá fẹ́ kọjá nínú wọn, ẹ páàsì rẹ̀ báyìí, ẹ lọ́ máa dára yín nínú ilé ara yín o. Tọ́ ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yẹn gangan ló ṣẹlẹ̀ látọwọ́ àwọn àjọ tó ń rí sí ṣíṣàkóso àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó ní ọ́fíìsì wọn tó wà ní Òṣòdì ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó wá jẹ́ bí agbẹnusọ láàrin aráàlú sí àwọn ẹ̀ṣọ́ aláàbò LASTMA yìí tó orúkọ yẹn jẹ́ Adébáyọ̀ Taofiki, òun náà ló sọ wípé ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn àwọn ọ̀rọ̀ àti gbogbo àwọn iṣẹ́ ìwádìí táwọn bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí láti ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2023 yìí, làwọn sì rí wípé adé ìwà àbàjẹ́ yìí ó ṣẹ́ mọ́ àwọn márùn-ún lórí táwọn fi gbaṣọ lọ́rùn wọn. Kódà àwọn gba fìlà, wọn gba bàtà lọ́wọ́ wọn tí ò kú nǹkan kan báyìí ní ọwọ́ wọn. Wọ́n tún wá wo àwọn méjì míì náà, àwọn náà tún forí kó ń bẹ̀ o. Kí làwọn méjì míì náà tí wọ́n ṣe? Wọ́n nítorí wọ́n kúrò lẹ́nu iṣẹ́ wọn láì tẹ̀ sọ wípé àwọn fẹ́ kúrò, nítorí wọ́n ti wò ó pé iṣẹ́ ìjọba ni, ọ̀gá ta ọ̀gá ọ̀tà, owó aláàrú àpé tọ́ aláàrú ti ń jìyà báyìí lọ́wọ́ ọ̀gá ta ọ̀gá ọ̀tà. Àwọn méjì míì wọ́n ti farapa. Ẹni tó wá jẹ́ adelé ọ̀gá àgbà fáwọn àjọ LASTMA yìí, Adébáyọ̀ Bàkàrà Ọ̀kẹ́, ó ti wá sọ pé ẹ wo, lábẹ́ ìṣàkóso ohun tó ń wà gé, kò sí ohun tó jọ láíláí, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Òun náà ni gbogbo ìgbésẹ̀ tí òun gbé. Kò sí wà ìjẹbánu mọ́ o, kò sí corruption mọ́ kankan, kò sí gbígbówó ẹ̀yìn kankan mọ́. Ẹ wo, àwọn àjọ LASTMA náà ni wọ́n sọ lè ní ìpínlẹ̀ Èkó lọ́nà kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó bá dáa. Òun náà ni ìròyìn eléyìí tí mo mú wá fún yín o. Ẹ wá gbọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Dangote ó mà tún ṣe léyìí o, àmọ́ ẹ jẹ́ kàròyìn náà fún yín kẹ́yìn náà lè wọ apá àbítẹ́yìn náà máa dá sí lápọ̀ ọ̀hún yẹn. Ẹ mọ̀ wípé lọ́nà àti lè máa jẹ́ kí ìṣẹ́ àtòṣì kókò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kógun kò síṣẹ́ kò sí nǹkan kan kó dìgbé àfẹ́wé okò àwọn ọbẹ̀, òun náà ló fi mú káwọn iléeṣẹ́ ńláńlá àti iléeṣẹ́ kéréje kéréje kí wọ́n máa gbé ìgbésẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ Dangote ẹ̀ka ibi tí wọ́n ti ń po iyẹ̀pẹ̀ sìmẹ́ǹtì, òun náà ni wọ́n máa sọ pé wọ́n gbé ìgbésẹ̀ kan. Àwọn èèyàn tí wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún, ẹ mọ̀ pé Dangote wọ́n ní ó níbi tó ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tó bá fẹ́ gbà ṣiṣẹ́. Àwọn èèyàn tó ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún, ó ti wá wò wípé àwọn tí wọ́n tó 81 nínú wọn, wọ́n ti pèrègede lọ́ba gbà wọ́n síṣẹ́ o. Nígbà tó gbà wọ́n síṣẹ́ yìí, òun náà ni wọ́n tún kéde wípé àwọn tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn tẹ́lẹ̀, èèyàn níyìn o, ẹ wùwà ọmọlúàbí, lọ́ba tún dá wọn lọ́lá o, tó fún wọn ní àmì ẹ̀yẹ. Ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ yìí fúnra rẹ̀, Alhaji Aliko Dangote, òun fúnra rẹ̀ òun ló léwájú eléyìí o nílùú ní ìpínlẹ̀ Èkó ní òpin ọ̀sẹ̀ yìí, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ òpin ọdún 2023. Àwọn náà tó ṣe ayẹyẹ òpin ọdún 2023, àwọn náà tó ṣe tiwa níbẹ̀. Níbẹ̀ náà ni wọ́n ti dá àwọn yẹn, wọ́n ti dá wọn lọ́lá tí Aliko Dangote tí ó sì wà níbẹ̀. Ẹ jẹ́ mílẹ̀yẹ nítorí ojú ọjọ́ yẹn ó ń sáré léńje léńje, àkókò kò dúró de ẹnì kankan. Ẹ wò ó, ìròyìn yìí ó ń bí mi inú, kódà ó ń rú mi lọ́kàn sókè. Ẹ jẹ́ n wò bóyá yóò ṣẹ̀yìn náà bá yẹn náà. Orílẹ̀-èdè Nàìjíríà ló máa sọ nípa rẹ̀ nínú ìwé ìròyìn Leadership. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà yìí ó jẹ́ orílẹ̀-èdè fún àwọn tálákà, àwọn tó jẹ́ pé wọ́n tòṣì gidi gan, ṣùgbọ́n àwọn olówó ní ń darí rẹ̀. Kí ló dé? Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, Ọlọ́run dá wa lọ́lá gidigidi gan. Ọlọ́run jẹ́ kí òun àwọn ohun àlùmọ́nì orílẹ̀-èdè kó ń bẹ níbẹ̀, àwọn tí ń bẹ nínú ilẹ̀, àwọn tí ń bẹ nínú omi, kódà gbogbo ẹ̀ lání o. Ọ̀ní àní irin, àní èédú, àní góòlù, kò sí ohun tá a ní. Kódà àní òkúta eléyìí tí wọ́n fi ń ṣe sìmẹ́ǹtì tá a pè ní limestone yìí. A ní oríṣiríṣi nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ohun àlùmọ́nì ilẹ̀. Ọ̀ní ní gbogbo àgbáńláyé, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ẹ̀kọ́ pàtàkì nínú àwọn kan nínú orílẹ̀-èdè tí ó ní ohun àlùmọ́nì. Wọ́n ní ẹ̀tún wá lọ kọ́lẹ̀ o, orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ìkan nínú àwọn orílẹ̀-èdè lágbàáyé tó dára jù, tó ní ilẹ̀ tó dára tí a ti lè ṣe ohun ọ̀gbìn, tó jẹ́ pé kò sí nǹkan tá a máa gbìn ní ilẹ̀ Nàìjíríà tí kò tẹ̀ níwù. Ọ̀ní ẹ̀tún wá lọ kọ́lẹ̀ pé ẹ wò ó wípé ká máa kó ẹ̀pà ni tàbí ìrẹsì ni tàbí àgbàdo ni tàbí kaṣú ni o, lóríṣiríṣi, kò sí ohun tá a kì í gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí a máa ń kó lọ. Wọ́n ní nígbà kan rí, orílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní àgbáńlá ayé pátápátá nínú àwọn orílẹ̀-èdè eléyìí tí ń máa ń ṣe òróró, epo àti kòkó tí máa ń kó káàkiri, kódà rọ́bà àti àwọn òwú tí wọ́n fi ń ṣe aṣọ, wípé iṣu ni o, ìrèké ni o, gbogbo ẹ̀ báyìí là ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ọ̀nì ìgbà kan tún ti wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí tó jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ń ṣe aṣọ tí púpọ̀ nínú àwọn ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń wọ̀ ní àgbáyé ní ìgbà náà. Ọ̀nì ẹ̀túwà wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ nínú orílẹ̀-èdè tí ó ní epo rọ̀bì tó pọ̀ jù nílẹ̀ adúláwọ̀. Lọ́sẹ̀ tó kọjá yìí, ẹni ò tó ni ẹ mọ̀ pé bí ìyá ńlá bá ń gbéni sọ́lẹ̀, kéékèèké á máa gborí ẹni báyìí. Ààrẹ orílẹ̀-èdè olómìnira Nìjẹ̀ ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, ó sọ̀rọ̀ sí wa. Ẹ ní ọ̀rọ̀ wo ló sọ? Ó ní ẹ wò ó, láìpẹ́ láì jìnnà àwọn bẹ̀rẹ̀ sí ní máa ta epo fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o, orílẹ̀-èdè olómìnira Nìjẹ̀ wọn ní epo rọ̀bì o. Àmọ́ kí ni ìgboyà tí ààrẹ yìí tí ó fi sọ bẹ́ẹ̀? Ààrẹ orílẹ̀-èdè olómìnira Nìjẹ̀, ìyẹn Muhammadu Usofu, òun náà ló sọ eléyìí o, nígbà tó jẹ́ wípé àwọn ilé ìfọpo wọn tí wọ́n pè ní Sinda Refinery ni wọ́n sọ pé wọn ò ní pẹ́ ṣe tán o. Ó wá ṣàlàyé, ó ní àwọn yóò máa ra epo rọ̀bì lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà bó wọ́n bá ti fọ́ tán, wípé pẹtiró ni o, dísù ni o, kẹrosínì ni o, afẹ́fẹ́ gìrìdàná ni o, ọ́ìlì, àwọn bẹ̀rẹ̀ sí ní wá máa tà á padà Fórílẹ̀-èdè wa Nàìjíríà, ṣé kò wá rí bẹ́ẹ̀ náà ni? Wọ́n ní ilé ìfọpo wa yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ní oṣù tá a wà nínú rẹ̀ yìí, àmọ́ ọdún ètí ìparí o. Ẹ wo, ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí mo lè mú mọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyè, ẹ jẹ́ máa kí gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo ọmọlẹ̀ Yorùbá, mọ́ kí yín pẹ́ kú àrọ́jú. Mo fẹ́ ó wù mí kí n kàn máa kéwì bíi bá mi Adépọ̀jù, àmọ́ nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ ní, gbogbo ọmọlẹ̀ Yorùbá, ẹ kú àmúmọ́ra o, a kú àtẹ̀mọ́ra, a kú ọ̀rọ̀ ẹni. Erin ńlá lọ nínú igbó, àjànàkú lọ lọ́fọ̀n. Tẹ̀wárí báyìí wípé etí kù lórí orí dàpọ̀ lagi o. Gbajúgbajà akọni ewì fìtúnlùṣe Alhaji Olóyè Ọ̀làǹdẹ̀wájú Adépọ̀jù, òun náà ni wọ́n máa kéde wípé lánàá òde òní yìí ni bàbá ni wọ́n jáde láyé o, ni wọ́n ṣiṣẹ́ padà. Ìkan nínú àwọn ọmọ bàbá yìí, Adéjàre, òun náà ló kéde ìròyìn pé bàbá ti lọ́ọ́ rèé sinmi o. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ìròyìn náà ti jáde lórí ẹ̀rọ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Adéjàre rẹ̀. Òun ló sọ wípé òun ò ní gbàgbé bàbá òun tó jẹ́ ògbóǹtarìgì akéwì àgbà ní ilẹ̀ Yorùbá, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ajàfún ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira ilẹ̀ Oòduà, ìyẹn Oòduà Nation tí à ń jà fún yìí. Ibẹ̀ náà ni wọ́n sọ wípé bàbá yìí o, ó mà ti lọ ṣe kíni o, ó ṣiṣẹ́ papòdà tí wọ́n sì lọ sinmi o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn gangan ó ṣẹlẹ̀ ní àná òde òní yìí, tí wọ́n sì sọ pé láàárọ̀ òní yìí, ńgbà tó bá máa fi di aago 11, ìyẹn bíi wákàtí kan àti ìṣẹ́jú mélòó kan sí ìta wàyé, wọ́n máa fi ilẹ̀ bo bàbá láṣìírí o ní ìlànà ti Mùsùlùmí. Ọ̀làǹdẹ̀wájú Adépọ̀jù, bàbá jáde láyé o. Kí bàbá, kí Ọlọ́run kó bá wọn tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀ tọ̀. Àwọn ọmọlẹ̀ Yorùbá pátápátá, mo kí wa wípé a kú rọ́jú, ẹ àdélẹ̀ lérè. Gbogbo àwọn èèyàn tó jẹ́ ṣàǹkànṣàǹkàn yìí, Ọlọ́run Elédùà àwọ̀lá tiwọn àmúwà délẹ̀ lérí. Ẹ já dókè lọ́hùn, tí a bá padà dé, ká máa pàdé àlejò wa níbi tí wọ́n ti máa bá wa nínú ọ̀rọ̀ láàárọ̀ òní yìí. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Àlejò wa ti wà nínú ilé agodo. Ẹ káàárọ̀ sàn.
Ẹ káàárọ̀ sà.
Àsìkò òpin ọ̀sẹ̀ tó kọjá, ẹ bá wa kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin èèyàn wa, ẹ kú ojúmọ́ o. Òní ò dáa fún gbogbo wa o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún. Orúkọ tèmi ò yí padà. Ọlálékan Ìgè ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ láàárọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi kó gbogbo ẹ̀ papọ̀ nítorí wọ́n ti ń ṣẹ́wọ́ léńjẹ fún wa. Gbogbo ẹ̀ ó fẹ́ dá lé bí orí ọ̀rọ̀ ààbò. Orí ọ̀rọ̀ ààbò àkọ́kọ́ bẹ̀ ni wípé arákùnrin kan tí wọ́n pè orúkọ rẹ̀ ní Samuel Ṣóyẹmí, ó ti nàka lébù sí àwọn ọlọ́pàá. Ọlọ́pàá gbé Ṣóyẹmí, wọ́n gbowó ìdásílẹ̀ lọ́wọ́ rẹ̀. Kí ni ìyàtọ̀ náà ọlọ́pàá àtàjínigbé? Arákùnrin kan, wọ́n pe orúkọ yẹn ní Azeez, wọ́n dálẹ̀ lẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n ní tẹ́lẹ̀. Ó tún lọ sínú ìlú, ó lọ fi ipá bá ọmọ ọdún 6 lò pọ̀ débi wípé ẹ̀mí bọ́ lára ọmọ yìí. Ètò ààbò ní ìpínlẹ̀ Kaduna, ohun tó ṣẹlẹ̀ ní Sunday kejì sẹ́yìn yìí, Lọ́nà àìtí wọ́n ọ̀nà wọn fẹ́ ṣèwádìí nísìnyí, àmọ́ bí iṣẹ́ ìwádìí dúró, wọ́n ti kéde pé ₦109 million kó lọ pín fún gbogbo àwọn tí ó sì wà tí ìṣẹ̀lẹ̀ yẹn tó fara káṣá lára ẹ̀, kó pín mílíọ̀nù kọ̀ọ̀kan náírà, kó pín fún gbogbo wọn. Lórí ọ̀rọ̀ ètò ààbò àti ìwà ìjẹbánu, corruption, ètò ààbò àti corruption, ṣé kì í ṣe wípé ìyìn tó ṣẹlẹ̀ ń Kaduna yìí tí wọ́n ìmẹ́nu kúrò lórí ẹ̀, tí wọ́n ṣèwádìí lórí rẹ̀ yìí, ṣé kì í ṣe pé corruption ló fẹ́ fi ṣe? Ẹ má gbàgbé wípé ní ìpínlẹ̀ Ògùn, nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn débi wípé arákùnrin ọ̀gbẹ́ni Táíwò Oyèkánmi tí wọ́n ṣèkọlù sí, ìyẹn tó jẹ́ adarí ètò ìṣúná ní ìpínlẹ̀ Ògùn, ní àárín ọ̀sẹ̀ yẹn àgbọ̀n kankan mọ́. Lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n kéde wípé ẹni tó bá ràn wọ́n lọ́wọ́ láti lè rí ẹni tí ó ṣekú pa, wọ́n fún ní mílíọ̀nù 50 mílíọ̀nù. Àmọ́ nǹkan tí wọ́n dẹ̀ ṣe fún mọ̀lẹ́bí rẹ̀ mọ́. Káwá ní apọ̀ ya lọ́hùn, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ tún fẹ́ fi kówó jẹ? Ẹ̀já wa wò ó níbi tí ìkówó jẹ yẹn, àwọn tí ẹ̀ṣọ́ aláàbò torí sí lílọ bíbọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó ti LASTMA gbaṣọ lọ́rùn àwọn márùn-ún nínú wọn nítorí wíwùwà gbígbà bẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Kí wá ní ibi ọ̀rọ̀ ètò ààbò, ìkówójẹ tó lè fi ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà tó fi mú kí orílẹ̀-èdè olómìnira Nìjẹ̀ máa sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sá wa wípé orílẹ̀-èdè Nàìjíríà nígbà àwọn mọ̀ pé àwọn tó ṣe o, àmọ́ bó bá yá, bó bá máa fọdún tó dọdún tó àwọn máa tepo fún wa. Ètò ààbò, ìwà ìjẹbánu, ẹ wá wo ètò ààbò àti ìwà ìjẹbánu yìí, ibo ló wá fẹ́ gbé ọmọlẹ̀ Yorùbá dé? Bàbá Adépọ̀jù náà ló ti jáde láyé yìí, ẹ bá yànnàná gbogbo ẹ̀ fà.
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́. Ẹ ṣe rí i gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín o.
Àgbà òkúkú ní tán lórílẹ̀.
Bá mi àṣedìmọ̀.
Bàbá Ọlárẹ̀wájú Adépọ̀jù, àfi kí Ọlọ́run kó dẹlẹ̀ rere fún wọn, kó fọ̀run kẹ́ wọn.
Adépọ̀jù. Bá mi, bá mi.
Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ ètò ààbò tẹ́ ẹ mẹ́nubà àti ọ̀rọ̀ àjẹbánu, ó dá mi lójú wípé ó ṣe pàtàkì kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tún ojú ìwòye wọn nípa àwọn ẹ̀ṣọ́ aláàbò wa, torí pé gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹ rí wípé kí àjẹbánu tó lè tán lẹ̀, àfi kó bẹ̀rẹ̀ látòrí àwọn adarí náà ni. Torí pé táwọn adarí bá kọ̀, tí wọn ò bá gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé, àpẹẹrẹ wo gan làwọn gan fi lẹ̀? Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ mú mi rántí orin kan tí olóògbé olórin kan, ọmọ Razak, tó kọ, kí lorúkọ wọn mọ̀ pé aka ní South Sultan. Ó ní "One day the bushmeat go catch the hunter." Ó ní ọjọ́ kan ń bọ̀ tó yẹ pé ẹran ọ̀gbẹ́
ẹran ọ̀gbẹ́ ni ó padà wá mọ́ lọ́dẹ.
Torí pọ́lọ́dẹ ló yẹ kó mú ẹran ọ̀gbẹ́.
Ńgbọ́n lọ́dẹ bá ti gbé bọ́lẹ̀.
Ẹ̀hẹ́n. Tí wọn ò bá fura sí i, ẹran ọ̀gbẹ́ ò wá padà wá mú ọlọ́dẹ. Kí ni mo fẹ́ fà jáde nínú orin ni pé tá a bá gbàgbé, ẹ jẹ́ á rántí arábìnrin kan tó jẹ alága NAFDAC ńgbà kan rí, olóògbé Dora Akunyili.
Dora Akunyili.
Ṣé ẹ rí ìgbésẹ̀ tóbìnrin ń gbé nígbà tí bàbá Ọbásanjọ́ yàn án sípò? Ó dá mi lójú pé tí gbogbo àwọn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ṣe adarí ipò kọ̀ọ̀kan, ẹ̀ka kọ̀ọ̀kan, tí wọ́n bá lè gbérù gbèsè bá wọn, kódà ìwà pálapàla ó tán lẹ̀.
Tán lẹ̀.
Kí lóbìnrin yìí ń ṣe? Ó pe gbogbo àwọn ọ̀gá adarí NAFDAC nípínlẹ̀ kọ̀ọ̀kan, ó sì ṣèpàdé pẹ̀lú wọn pé òun ò fẹ́ wà jẹbánu, ẹ gbọ́dọ̀ fààyè gba oògùn ayédèrú ní ìpínlẹ̀ yín o. Bó bá ṣe ń wo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa fi tó mi létí. Bó ṣe ṣèpàdé pẹ̀lú wọn tán, ó wá ń lọ sípínlẹ̀ kọ̀ọ̀kan. Tó bá ti wá débẹ̀, yóò sọ pé kí ẹni tó jẹ́ ọ̀gá wọn kó fóun láàyè. Yóò wá sọ fáwọn ọmọ abẹ́ rẹ̀ pé tọ́gá yín bá ṣe ní tí ò da, ẹ sọ fún mi o. Táṣìírí bá lè tó mi lọ́wọ́, Ẹ̀yin náà dọ̀gá.
ẹ̀yin náà jẹ́ mẹ́. Àwọn náà yóò dọ̀gá.
Kò yé yín báwọn ló bá di wípé
àwọn náà ń wọ́gbọ́n àti dọ̀gá.
Kódà wọ́n fi àwọn méjì ṣàpẹẹrẹ lákòókò gbà táwọn wí.
Tó jẹ́ pé àwọn ọmọ abẹ́ wọn ló padà wá di ọ̀gá Kété tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀, àwọn tó kù ṣe kí ni?
Ọ̀gá lé wọn lórí. Wọ́n jókòó dáadáa, wọ́n para mọ́.
So nípa ti tàwọn agbófinró wa, àwọn ọlọ́pàá, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ tí wọ́n mú yàn tó di pé wọ́n ń gbowó kọ́bẹ́, wọ́n ń gbowó òtúsílẹ̀, kò sí tí wọ́n fi yàtọ̀ sáwọn agbéni. Torí náà, eléyìí làwọn mọ̀ fi ké gbàjarè sí ọ̀gá pátápátá níléeṣẹ́ ọlọ́pàá ọmọ wa, kí wọ́n dákun, kí wọ́n wójútùú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí wọ́n sì ṣèwádìí fínífíní gbogbo àwọn tí ìwà ìbàjẹ́ ìbá ṣí mọ́ lórí, Kí wọ́n fọ̀nà àti jáde.
kó fi wọ́n jófin.
Lẹ́yìn ìgbà wọ́n bá fọ̀nà àti jáde hàn wọ́n tán, kán wá fi wọ́n jófin. Ẹ tún wá wo ti ọ̀daràn tó ń dáràn mọ́ràn tẹ́ mẹ́nu bà Ṣé ẹ rí nǹkan kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí nílùú Amẹ́ríkà?
ó padà lọ́lé bàbá rẹ̀.
Mo fẹ́ rántí ọjọ́ tí mo gbọ́ ìròyìn yẹn. Apá kan lu Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n lọ kó àwọn ẹlẹ́wọ̀n pé wọ́n ti fún wọn ní àwọn ìmọ̀ ẹ̀kọ́ kan. So àwọn eré ìdíje kan ń bẹ tó jẹ́ pé àwọn ni wọ́n bí kán ṣe rehabilitation fún wọn. Àwọn náà wá kó síbẹ̀ pé àwọn ni wọ́n lọ ṣojú kínní wọ́n sì ṣe dáadáa. Lálàkọ́kọ́ ná, ọgbà ẹ̀wọ̀n tiwa, ṣé wọ́n kàn ń kó wọn síbẹ̀, wọ́n ń tì wọ́n pamọ́ bẹ́ẹ̀ ni?
Gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́, àwọn náà máa ń gbìyànjú o. Níbi oṣù tó kọjá, akàròyìn kódà tó yẹ pé wọ́n sọ wípé àwọn náà máa ń jó àwọn ẹlẹ́wọ̀n, wọ́n máa ń fún wọn láǹfààní àti jókòó kíkọ ìwé ìdánwò NECO tó jẹ́ ti tiwa ń bìbà torílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe é ṣe bẹ́ẹ̀.
Ìgbésẹ̀ báwọn dáa. Ìkejì ni pé ṣé ẹ rí ẹni tí wọ́n bá ti rí pé eléyìí ó ti ya ọ̀daràn débi pé kò lè gbọ́ mọ́, òfin tó bá tọ́ tó bá yẹ kí wọ́n dá fún un, torí pé irú àwọn èèyàn báwọn tó máa padà sáwùjọ, wọ́n padà bàwùjọ jẹ́ ni.
ó ti
Ọ̀rọ̀ wọn kàn fẹ́ dàbí òwe àwọn àgbà ni tó sọ wípé kò sí bá ṣe ṣe bòlò tí ò ní rùngbẹ́. Wọ́n sì ní ẹlẹ́dẹ̀ ní bẹ́ẹ̀ bá gbé e lọ ààfin, ẹ gbé e lọ ààfin ní ìsìn, yóò padà lọ síbi imí rẹ̀ ń. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn eléyìí ti rí. Irú ọmọkùnrin tọ́wọ́ òfin bá tún wá padà tó, kì í ṣe ẹni tí wọ́n lè jó gbáwùjọ mọ́. Ẹ wo ọ̀ràn tó dáǹsì.
Kódà ẹ̀sùn Ìbálòpọ̀, ìfipábánilòpọ̀, ìpànìyàn.
ọmọ ọlọ́mọ, ẹ̀mí ti bọ́ lẹ́nu rẹ̀. Ṣé ẹ wá rí ti àjẹbánu tẹ́ wá tó ṣe pabambarè yìí tẹ́ fi kẹ́yìn rẹ̀? Ọ̀rọ̀ àjẹbánu ó gbọ́dọ̀ ìjìyà ẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ látòkè ni o. Wọ́n ní amúkùn
ẹrù ẹwọ́, ọlọ́kè lẹ́wọ̀
ẹrù ẹwọ́, ọlọ́kè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin, kí làwọn aṣòfin wá ń ṣe nípa ètò ọ̀rọ̀ àjẹbánu láàrin ara tiwọn?
Kódà àjọ kan wà tí wọ́n pè ní àjọ CSO láàárọ̀ yìí náà, wọ́n ti pè wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kò tí ì kéde àwọn ohun ìní rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú òfin ọdún 1999 eléyìí tí Yar'Adua tó ṣe nígbà ayé rẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé bàbá wa tó lọ, àwọn náà ṣe, ṣùgbọ́n kí ni
ẹ jẹ́ ara dá lé mọ́ láàárọ̀ yìí.
ẹ wo olóòtú, Ọlọ́run ó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun gbogbo ó dáa.
Àmín.
Ohun gbogbo ó dáa.
Ẹ bá ń kàn wọn ará àlè ká fi yẹn ṣe lọ́lọ́.
Ǹjẹ́ ẹ̀yin ará ilé, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mo ṣe ládùúrà lọ́jọ́ tòní pé ire la mọ̀ gbọ́ síra wa o, ara la mọ̀ dá, àní dáràn.
Àmín.
Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọdún ń bọ̀, à ń súnmọ́ ọdún, ọdún ń súnmọ́ wa, ọdún yìí kò ní dìwà mẹ́rù lọ. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé a tún pàdé láyọ̀.
Láyọ̀ láyọ̀ lápàdé. Olúṣọlá Oyènẹ́kan ló kọ́ mi.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.